Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Ọmọ amúrinkàndọ́gbọ̀n agogo. Mo ké nílé ajérò, ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀. Gbogbo ọwárangó àga àmọ́ta èdè, gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún, ẹ̀yin baálé baálé, baálẹ̀ baálẹ̀, níjòyè níjòyè, gbogbo ẹ̀yin ọ̀tọ̀ kò lóòlù pátá jákèjádò àgbáyé ni mo kí yín o. Ikú ìpẹta lójúran nkú ò ní pa wá láì tọ́jọ́, á dàgbà á dògbó láṣẹ Èdùmàrè. Ẹni máa kú á dàgbà, ìbànújẹ́ ò ní wọlé wa. Mo kí nílé alára, mo kí nílé ajérò, mo kí nílé ọwárangún, gbogbo abánikẹ́dùn pátápátá, gbogbo wa ṣe nítorí ara wa ni. Òkú ọ̀mẹ̀yìn, àárọ̀ ọ̀run ò ṣe tí a sọ, bárọ̀ ọ̀run bá ṣe tí a sọ, ọyẹ́ ó mú tówẹ̀l kọ́ máa fi nu omijé wa nù kúrò bí ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Àwọn àgbààgbà nù ilé àwọn dà, torí pé ojúlọ́kọ́ ọmọdé tó kún pín nísín gbọ́dàgbà yóò padà kú. Lélẹ̀ tó túmọ̀ sí pé gbogbo ẹni ó wálé ayé pátá ni ó padà lọ alákejì. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀, àánú Olódùmarè ò ní fi wálẹ̀ o. Táíwò Hassan Ògògó ó ti dára lẹ̀, ó ti fi kú ṣàgbà wa. Òun Yínká Quadri, Délé Odùlé, Abbey Lanre, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún ìkànnì wọn lágbo òṣèré. Ẹni tí yóò rí àárín àwọn mẹ́rẹ̀ẹ̀rin ń tọ́ ó gbìyànjú pọ̀ lóòótọ́. Yínká Quadri Ògògó àti Délé Òdúlé ní gbogbo èèyàn máa ń rí lójú kámẹ́rà. Ah, sorry o, brain behind gbogbo wọn náà Abbey Lanre ni. Bí ọ̀tún ṣe sinimá, bí ọ̀tún ṣe fíìmù, Abbey Lanre ni ó direct ẹ̀. Ó ní ẹ̀ka tí Ọlọ́run pín gbogbo wa sí, ó ní ẹ̀bùn àmútọ̀run wa kálukú wa. Àwọn kan dá sí cinematography, wọn ò fẹ́ràn kí wọ́n wà lójú kámẹ́rà, wọ́n dẹ̀ ń ṣe dáadáa ju ẹlòmíì tó wà lójú kámẹ́rà lọ. Cinematographer ni wọ́n, àwọn ni máa ń handle kámẹ́rà. Àwọn kan wọn ò ṣe ju sáǹdé lọ, àwọn kan wọn ò tàn jóná lọ, light light la máa ń pè wọ́n. Àwọn kan ò ṣe ju makeup lọ nídìí tíátà, wọ́n sì ń jẹun dọ̀la. Àwọn kan ò kúrò nídìí costumier, costume lásán làwọn mọ̀ nípa rẹ̀, wọ́n dẹ̀ ń jẹun dọ̀la. So àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún, àwọn bí àwọn mẹ́ta nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin, ẹgbẹ́ ni wọ́n, irọ́ ni wọ́n, ṣùgbọ́n wọ́n ní ọ̀wọ̀ àti àpọ́nlé fúnra wọn. Yínká Quadri gba ọjọ́ tàbí ọ̀sẹ̀ tàbí oṣù lọ́wọ́ Ògògó ọmọ Kúlódò. Ògògó ọmọ Kúlódò gba ó dín díẹ̀ lóṣù kan lọ́wọ́ Délé Òdúlé. Ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta, you will surely love them, you will always love them because possess different qualities. Gbàgbé, ṣé ẹ gbàgbé nígbà tí mo wá lánàá?
N tí mo jẹ́ kó yé wa ni wípé lẹ́yìn ọmọ, ìyàwó, ẹbí Ògògó, Yínká Quadri ni yóò tún mọ̀ lára jù láàrin gbogbo wọn, because oníkangun ló nìkangun, a máa súnmọ́ra ẹni jura wa lọ. So like I said,
85%.
Ògògó ó ti wọ káàlẹ̀ lọ lónìí. Mùsùlùmí ni, olùjọ́sìn, olùfọkànsìn tòótọ́ ni Taiwo Hassan Ògògó. Òru òní ni wọ́n ti gbé òkú ẹ̀ dé ìlú ẹ̀ Ìlaró. Aago 10 ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò ìsìnkú. Ká ní wọn ò tètè sin Ògògó láago 10, ìlú Ìlaró ìbágbàlejò kò ṣẹlẹ̀ rí. Kò sí ọ̀nà tí wọ́n bá gbé gbà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ńlá àwọn èèyàn bá ti wọ̀lú Ìlaró wá, ṣùgbọ́n àpò tí wọ́n fi ìsìnkú ọ̀hún sí kò jẹ́ kó rọrùn fọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n wọ́n mọ́nítọ̀ ẹ̀ back to back bí ètò ìsìnkú ṣe lọ. Yínká Quadri wọ́n láti bójútó náà. Ṣé náà kejì ọ̀tàn ni? Ṣé náà kejì ọ̀tàn ni? Ṣé náà kejì ọ̀tàn ni? So ṣé náà kejì ọ̀tàn ni? So like I said, wọ́n láti bójútó Yínká Quadri torí wípé ẹkún tí màánù yẹn sun lónìí nìkan, bí ìgbà tó ọmọdé bá ń sunkún ni o. Ẹ ṣẹ̀ṣẹ̀ nílò láti béèrè bóyá ikú Ògògó dùn Yínká Quadri tàbí kò dùn ún. So kò sẹ́ni tí ń bẹ́ńbẹ̀ lónìí tí ò bomi ẹkún lójú bí èèyàn dorí ahun, bó bá débẹ̀ yóò sunkún fa. Kì í ṣe nítorí nǹkan méjì, kò sẹ́ni ó rorú ẹ̀ sógògó ni. Why ó yá jù ní ti ń tẹnu kálukú jáde nìyẹn. Gbogbo àwọn òṣèré ló lubẹ̀ pa, kò sí ní tí wọ́n ó ṣe jù bẹ́ẹ̀ náà lọ. Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò, ẹ gbọ́ mi dáadáa, kò sí ní tí wọ́n ó ṣe jù bẹ́ẹ̀ lọ torí pé oníkìlà kí bá ń gbọ́rọ̀ láfọ̀rọ̀ lọ, bó ògùn bá jí wọn àfọ̀rọ̀ ẹnu tí wọ́n làdó. Gbogbo ọ̀rọ̀ tí bá ń du akèrègbè odò ni ó tú fún. Kò sẹ́ni ó mọ ojú tọmọdé òjò láì ṣe sàn. Èèkàn ńlá lọ láàrin wọn, kọ́lọ̀ ń mọ́wọ́ obi dúró. Àwáyé kú òsí, àṣẹ̀ṣẹ̀ tún lè máa sọ eléyìí fúnra wa wípé gbogbo ẹni ó wá sáyé, God bless you sir, ni yóò lọ sálà kejì. So kí làwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kó tó di pé àgbà Òṣùgbó fọwọ́ okùn lélẹ̀? Kí làwọn tó ṣẹlẹ̀ kó tó di pé Táíwò Hassan jọ̀wọ́ ẹ̀mí ẹ̀ lékú lọ́wọ́? Kò sẹ́ni tí kì í lọ́rọ̀ ìkẹyìn, kò sí, gbogbo ẹni tó máa kú.
Ọ̀rọ̀ kan ni wọ́n sọ tí wọn ò fi ní sọ míì mọ́. Kí làwọn ọ̀rọ̀ tí Taiwo Hassan sọ? Ó níyàwó ni, kò níyàwó ni, ìyàwó ń bẹ ńlé ẹ̀, ìyàwó ò sí ńlé ẹ̀. Eléyìí ọkọ̀ jàǹtí èmi Àkàndọ̀rọ̀ Awíkonko lè tí mo lè nìkan dáhùn ibẹ̀ yẹn dẹ̀kọ́ ni mo bá wá lónìí. So now, wọ́n bí Yínká Quadri lọ́jọ́ 6 oṣù kẹsàn-án ọdún 1959. Wọ́n bí Ògògó lọ́jọ́ 31 oṣù kẹwàá ọdún 1959. Wọ́n bí Délé Òdúlé lọ́jọ́ 23 oṣù kọkànlá ọdún 1959. Ṣe rí i pé ó wà coincidental, ọ̀rẹ́ mẹ́ta tí wọ́n dọ̀jọ́ jẹ́ ẹgbẹ́ elétò bí Ọlọ́run ò sí, Ọlọ́run mọ bí ṣe é tó bẹ́ẹ̀. Tá a bá jọ jẹ́ classmate, lo and behold, a lè má jọ jẹ́ the same age. Lọ́pọ̀ ọgbà a tó máa ń jẹ́ the same age bracket, torí pé wọn ò bí àánú ilé kan náà. Tí wọ́n bá bí àánú ilé kan náà, láì kìí ṣèbejì àlè wá lọ́jọ́ kan náà. Wọ́n bí ìbejì gan, ìkan kọ̀ọ̀kan jáde kíkejì ò tó tẹ̀lé. Tó dandan ni ká jura wa lọ, ṣùgbọ́n mẹ́tẹ̀ẹ̀ta ní respect tó pọ̀ fúnra wọn. Kálukú dẹ̀ ló ń ṣe dáadáa nínú wọn. Nínú àrò mẹ́ta, ìkan ti fà wọ́n tó kù lẹ̀ lọ. Kò séyìí tó yẹ kó kúnú wọn, kò sí rárá, torí pé gbogbo wọn ni baálé ilé, gbogbo wọn ni breadwinner. Ẹ dákun, ẹ bá mi share program yìí. Mo fọlọ́ ń bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, mo fọlọ́ ń bẹ̀ yín. Mi ò tó yín bẹ̀ níṣẹ́ o. Ẹ dákun, ẹ bá mi share rẹ̀ ní wáyé tì. So Taiwo Hassan Ògògó kì í ṣe rọ́mọ́, kì í ṣàwàdà mọ́. Ó ti wọ́ káàlẹ̀ lọ lónìí. Ikú bàṣírí ẹ̀dá. Nígbà tẹ́mi àtẹnìkan sọ̀rọ̀ lónìí, nígbà tí wọ́n ń sọ̀rọ̀, torí pé ń tọ́gbẹ́nu gbogbo èèyàn káàkiri ìlú lónìí, ọ̀rọ̀ Ògògó ni. Wọ́n á sọ fún tọ̀hún pé lóòótọ́ gbogbo aládágbádá kú, pàpà síbẹ̀síbẹ̀ náà kò sẹ́ni tí fẹ́ kú láàrin wa. Mo wá ní bí ó ṣe sẹ́ni tó fẹ́ kú láàrin wa o, ǹjọ́ onítọ̀ mọ̀ wípé ikú nìsinmi? Nínú sinimá kan wọ́n kọ lórin: ẹni tí kú nísinmi, ẹni tí kú nísinmi ooo, ẹni tí kú nísinmi, bá mi mú gbà kò ṣeé wí mọ́, bá mi má wò kò ṣeé sọ, ọjọ́ àbá tí kò nìyẹn dópin. Ẹni tí kú nísinmi, ẹni tí kú nísinmi ooo, ẹni tí kú nísinmi. Kò sẹ́ni tó fẹ́ kú, ṣùgbọ́n lọ́jọ́ tí ẹ̀dá bá ti kú, ọjọ́ náà nìsinmi ti dé. Wàhálà ilé ayé òkun gògó mọ́. Ẹnìkan ní ó wọlé ìdìbò ní 2027, kò kan Taiwo Hassan mọ́. Iye kan làwọn ọmọ iléèwé ń san ní Redeemer University, kò gún Ògògó. Rice tí wọ́n o, kò kán mọ́. Wọ́n fowó kówó epo, wọ́n yọ owó kò lórí owó epo, kò sí ntọ́kàn ń bẹ̀. Wọ́n ní mọ́tò pẹ́ nìkan lójú ọ̀nà ibì kan, kò kan Ògògó mọ́. Ìkáyàsókè ò sí fún mọ́, ó ti sinmi, because kálá èkú ni, kálá èèyàn kì í kú ni, tàbí kálá rọrùn fáwọn èèyàn kan láti má kú rárá. Èèyàn bá pọ̀ nílé ayé o. Iṣẹ́ àkọsí ẹ̀dá tá a bá kọ́kọ́ máa ṣe nílé ayé òun ni láti ṣiṣẹ́ dé ọ̀nà tá a fi ní jáde láyé. Èyí daddy àti mummy mi, ẹ má jẹ́ kí n gbà àkókò yín rárá. So now, Mo rí àwọn àpilẹ̀kọ kan tí wọ́n kọ́kọ́ kà kí n tó sọ̀rọ̀ àsọkàn yìí. Alhaji Taiwo Hassan Ògògó, Ògògó worth anything ní dáadáa. Ògògó worth anything ní dáadáa. Ẹnu mi gbé yan gan, mo lè sọ̀rọ̀ dáadáa ńgbà tí mo dórí program yìí ni, torí pé Ògògó worth tribute. Látàárọ̀ kùtùkùtù lónìí mo ti kò sí ẹ̀yin náà sáré wíwì tí mo ṣe, ó ń bẹ lórí ìtàkùn ayélujára. Bẹ́ẹ̀ bá kúrò lórí ètò ẹ̀, lọ́ọ́ wò Láwíkóńkó TV, ó sì wà Láwíkóńkó tẹlifíṣàn lórí Facebook. So ẹni ní, as we mourn the painful loss of late Taiwo Hassan, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, let's pay close attention to Sayinka Quadri, Daddy Dele Odule and the others in the Nollywood. Let's keep them in our prayers and watch over them during this delicate period. You won't truly understand why until you read this post to the very end. Reason nìyẹn tọkàn mi fi mú wá. Here comes the write-up of a man whose impact remains unshakable, unforgettable and unbeatable. The life we live is sometimes beyond understanding. The life we live is truly a mystery. We came into this world on different days. Bí alọ́jọ́ kan náà, from different places, with different stories. Ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wa. Gbogbo àwa tá a jọ pàdé níbi tá a ti jọ ṣiṣẹ́ lónìí, gbogbo àwa tá a jọ pàdé níléèwé, gbogbo àwa tá a jọ lọ sáàfù, gbogbo àwa tá a jọ ṣiṣẹ́ níbì kan náà. We came from different places, from different wombs. Lọ́pọ̀ ọgbà, ńgbà tí ọ̀rẹ́ bá di ọ̀rẹ́ ìmúmú la máa wí pé a friend or a brother from another mother. Ńgbà tọ́rẹ́ bá jinlẹ̀ la wí bẹ́ẹ̀. Ọ̀gbọ́n Yorùbá ni, Yorùbá ní ọ̀rẹ́ ní dẹgbẹ́. Ẹ lóríṣiríṣi ẹgbẹ́ tán máa ń pè ní ọ̀rẹ́ dẹgbẹ́, ọ̀rẹ́ dẹgbẹ́, ọ̀rẹ́ dẹgbẹ́. Ọ̀rẹ́ ni wọ́n jọ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó pé ẹja dẹ́gbẹ́ yìí lẹ̀. Gbogbo àwọn tó dẹ́gbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ̀, Fiban pẹ̀lú Gbẹ̀ngà Adébóyè, Gbẹ̀ngà Adébóyè ló initiate ẹ̀, ẹja dẹ́gbẹ́ kan lẹ̀ fún àwa sọ̀rọ̀sọ̀rọ̀ náà fi dá Fiban lẹ̀. Àjọṣepọ̀ ìfẹ́ tí ń bẹ láàrin wọn ló jẹ́ kí wọ́n ronú débẹ̀. Àjọṣepọ̀ ìfẹ́ tí ń bẹ láàrin àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo dárúkọ wọn kò ṣeé kó. Ẹni tó sì karùn-ún ńlọ dàbí ìyá wọn, òun náà ni Màmá Rainbow. Ní tí mo mọ̀ ni mo ń sọ. Ìyá Rainbow is like their biological mother. Bó bá gbọ́ pé nǹkan ṣèkánnu, yóò mọ̀ gbọ̀n káàkiri ni màmá yẹn. Ẹ dákun o, nǹkan ò gbọ́dọ̀ ṣe Táyé o, nǹkan ò gbọ́dọ̀ ṣe Yínká o, nǹkan ò gbọ́dọ̀ ṣe Délé o, nǹkan ò gbọ́dọ̀ ṣẹ́ni kankan lójú màmá yẹn. Wọ́n máa ń sọ pé abiyamọ, abiyamọ nìyá Rainbow. Òun kọ́ ló bí wọn o, ṣùgbọ́n ó pọ̀n wọ́n sẹ́yìn kíyà yẹn náà mọ̀ fọjọ́ lọ́jọ́ lọ. So with different stories, yet somewhere, because gbogbo wa wa compliment ara wa nílé ayé ni. Mr. Samson Ọlásùnkànmí mi ní white, God bless you, sir. Era sticker fún mi, mo appreciate ẹ. So a wá láti wá compliment ara wa. Ẹ gbọ́ mo yẹ sọ, a wá láti wá compliment ara wa. Let me tell you a true life story. Àwọn ọ̀rẹ́ kan ń bẹ tí wọ́n máa ń wá àṣìṣe ọ̀rẹ́ wọn, tí wọ́n máa ń wá ibi tí ọ̀rẹ́ wọn ó ti ṣubú. Ọ̀rọ̀ ní fa ọ̀rọ̀ ní tẹ̀tẹ́ ní tó sojú èmi lè yé. Lánàá mo brief ọ̀rọ̀ kan nípa lọ sí stage play lájàṣẹ́ ní Kútọ́nù, àtàlájì Yínká Quadri, àtàlájì Táíwò Hassan Ògògó àti Màmá Rainbow. Mo dẹ̀ sọ fún yín pé àwọn ní star tá a fẹ́ fi tajà ń bẹ̀. Gbogbo ìgbà tá a bá ń ṣe rehearsal, a máa ránṣẹ́ sí wọn pé, "Ẹskísà, N ta fẹ́ lọ ṣe lọ́hùn, ta fẹ́ lọ ṣe jó, ta fẹ́ jó níta, ẹja jó nulẹ̀. Wọ́n á sọ fún wa pé ká fáwọn date. Gbogbo ọjọ́ tá a mú, wọn ò láǹfààní àti wá. Wọ́n ní a má worry, pé táwọn bá débẹ̀, a máa narrate story fáwọn, àwọn dẹ̀ máa act ẹ̀ dáadáa. Sure, kò sẹ́ni tó jí pẹ́pẹ́pẹ́ lójú oorun nínú àwọn tí mo dárúkọ tí ò ní act perfectly. So àwa ti dé sílẹ̀ sí Àjàṣẹ́, Porto Novo. Ńgbà táwọn dé, àrèé bá wọn bí tán wà. Aláǹfààní àti sọ̀rọ̀ púpọ̀ dìgbà tí gbogbo èèyàn ti sanwó wọlé tán. Ẹ̀yìn stage náà ti ń béèrè pé kí la fẹ́, kí ni story yẹn dálé lórí, kí ni táwọn máa ṣe lọ́jọ́ náà lọ́hùn-ún. Ògògó la fẹ́ fi gbá lead, ṣùgbọ́n gba tá a narrate story fún Alhaji Taiwo Hassan Ògògó, kọ́lọ́hún dẹlẹ̀ fẹ́ẹ̀yàn re, n tí bàbá sọ lọ́dún náà lọ́ọ̀ ni pé ó ti pọ̀ jù, pé n ta fẹ́ káwọn ṣe yẹn ti pọ̀ jù, àwọn ò lè sáré gbé sórí. Alhaji Yinka Quadri come to his rescue. Wọ́n tẹ́rí gba role yẹn. Akígbe ọba lásán lògògó ṣe. Ṣe mọ̀ pé ìrètí wa ó pin, ìrètí wa ó dòfo tálájì Yinka Quadri ò bá sí mbẹ̀? Ṣe mọ̀ pé nǹkan tẹ̀yìn èkúrọ́ tẹ̀yìn ní fàǹfà tálájì Yinka Quadri bá wo wípé ẹ kò lè ṣe, kò lè ṣe náà nù, ẹ fi rẹ̀ á wò ra wa nísìn. So n tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni pé gbogbo wa wálé ayé yìí, má wo ẹnìkankan gẹ́gẹ́ bí ẹni tí ò wà useful, má wo ẹ̀sìn ọ̀rẹ́ rẹ, má ṣiṣẹ́ lórí àléébù ẹnikẹ́ni. Ojú ẹ̀ tó já àárẹ̀ sin ẹ̀ nísìn. Stop doing that. Ẹ jẹ́ amúlé ayé gún, ká múlé ayé tòrò. Ilé ayé òjò báyìí náà lọ, Ògògó ti lọ ńlọ, jẹ́ ká máa sọ bí ó bá ṣe dáadáa, bá ṣe máa sọ náà rèé látòkè délẹ̀. Ẹni tí ó sọ wípé Ògògó ṣe nǹkan tí ò dáa kò tíì sí. Àwọn ò bá wọn gbé, à ń rí wọn briefly briefly, pàdé location náà ni. A ní grace láti jókòó tì wọ́n, ọ̀nà jìn síra wọn, reality. Ṣùgbọ́n wọ́n wà nínú ẹni tí wọ́n encourage wa, táwa náà fi mọ̀ pé ọjọ́ ọ̀la ó dáa. Bí wọ́n bá lé wa sẹ́yìn pé ta lẹ́yìn, who are you, kí lẹ́yìn jẹ́, ta kí lẹ́ lè jẹ́? Distinct Production, God bless you, sir. Kí lẹ́ lè jẹ́? A máa wà discourage, a ní dé làtà ibi tá a là dé lónìí. So má wo ẹ̀sìn ọ̀rẹ́ rẹ. God bless you, sir. God bless you, ma. So now, ó ní point tí mo mú jáde o. Now, with different stories, yet somewhere along the streets of life, destiny brought us together, and strangers became friends, friends became family. Mr. Tunde Okoli, ẹni mọ bójú ọmọ, God bless you, sir. And family became an inseparable part of our existence. Gbogbo àwọn tẹ́ ẹ ní lọ́rẹ̀ẹ́ lónìí, gbogbo àwọn tẹ́ ẹ jọ ń ṣe lónìí, gbogbo àwọn tí mò ń bá ṣe lónìí, gbogbo àwọn tí mo ní lọ́rẹ̀ẹ́ lónìí, a plan ẹ̀ ká tó kú òǹlé pé a pàdé wọn o. Kí n sọ pé mo ń jáde o, ń pàdé ẹnìkan o, bọ̀sún ni yóò máa jẹ́ ọ̀rẹ́ lásìjọ́ máa ṣe. Rárá o, nǹkan kan ló mú wa pàdé. Yorùbá ní ẹni ní múni mọ ni èèyàn ní múni mọ nìyàn. Ìyá mi ló mú mọ bàbá mi. Wọ́n wá ní ọ̀nà méjì lẹ̀dá tí pàdé láyé, ọ̀nà méjì lẹ̀dá tí mọ́ra. Bàbá pàdé ń bi ìjà, á pàdé ń bi eré. Bàbá pàdé ń bi eré, á pàdé ń bi ìjà. Ibì kan lọ̀rẹ́ ti máa ń bẹ̀rẹ̀. Ọ̀rẹ́ wá dùn ju ọ̀tá lọ. We interacted, we shared dreams. Bá a ṣe ń pàdé nù o. We ventured into the same businesses, we built things together, we raised our children with love, unity and harmony. Ìyàwó tó pàdé òun náà, ìyàwó tó fẹ́ lónìí, ìyàwó tí ń bímọ fún ọ, tẹ́jọ́ sùn sórí ibùsùn kan náà, níbi kan lẹ́tí pàdé. Àìmọye ọkùnrin àtobìnrin ló jẹ́ pórí ọ̀kadà wọn ti pàdé.
Inú mọ́tò wọn ti pàdé, ojú agbóńpa tí wọ́n ti pàdé, wọ́n sì jẹ́ ìyàwó àtọkọ alálùbáríkà fúnra wọn. Majority ló pàdé nínú ṣọ́ọ̀ṣì, wọn ò ní ayọ̀ àtàárọ̀ dálẹ́ rí. Majority ló pàdé ní àsálátù ní mọ́sálásí, wọn láyọ̀ àárọ̀ dálẹ́ rí. Yídì wọn ti pàdé o níjọ́ ìtúnu àwẹ̀, yídì wọn ti pàdé lọ́jọ́ iléyá. Ẹkún lórí ẹkún, ìyà lórí ìyà ni. So at first, Mr. Ọláolúwatóyìn, God bless you, sir. Ṣé mo get here? At first, we were like water. A mọ̀ sọ pé kò síbi tó mi ò lè sàn dé, kò síbi tẹ́dá ò lè sàn dé. Separate and flowing in our own directions. But with time, life brought us too close that we became like blood. Connected by blood, nobody had to force or explain. Exactly how Daddy Yinka, Ogogo, and Odule are presently before death took one out of the three national heroes. God bless you, sir. Mr. Bola Oluwatosin, God bless you, sir. So, perhaps it was simply written in the book of destiny, but then comes that painful reality we can never escape: death. Oh, Mrs. Bola Oluwatoyin, God bless you, ma. Mi ní wáyé mi ní wáyé, God bless you, ma. Death, the food every living soul will eventually taste, came quietly and took away one of the major parts of this family without warning. Ikú ò sọ fún wa, without permission, kò gba àyè lọ́wọ́ wa, and without saying goodbye. Kò jẹ́ kí Ògògó láǹfààní láti juwọ́ sí a, kó rẹ́rìn músẹ́, kí tọ́rọ̀ ẹ̀kẹ́ ẹ̀yìn jẹ jáde, kó sọ pé bye bye, mo ń lọ rèé o, ẹ̀yin náà ń bọ̀ lọ́jọ́ kan o, ṣùgbọ́n ẹ ṣáyé rè o, ẹ jẹ́ kí kó kásẹ̀ rí mọ́ yín lọ́wọ́, because òye yé mi, bí àlùjánnà bá ń bẹ, ilé Ògògó nù. Lórí àárẹ̀ tó wà ń, ó ní gbọ́kànlé nínú Ọlọ́run, ó ní gbàgbọ́ nínú Ọlọ́run, yóò sì máa fọkàn ṣàdúrà ni. I know him to that extent. Sorry. And now, the question that keeps echoing in my heart is, how are the people left behind feeling right now? Ṣé wọ́n ti dákẹ́ ẹkún? Sáwọn ọmọ ti gbóúnjẹ sẹ́nu? Ṣé kò sí àmì kan nínú ilé wọn, lọ́ọ̀dẹ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí? Gbogbo ẹni tó lọ bẹ̀ pátápátá ló ti padà sínú ilé wọn. Wọn ò jẹun kí wọ́n tó lọ, kálukú ti fi nǹkan kún gbà tí wọ́n délé. Bẹ́ẹ̀ lómi bá lóun ọ̀jẹ̀ ìyàwó ẹ̀ pé, ah, kí ló dé? Ah, kẹ́ ẹ má jẹun láti ìsìn oṣù 10, kò dá Ògògó padà, ẹ fi nǹkan nù. Ní tó ti bàjẹ́, ká má jẹ́ ọba tí ò ti bàjẹ́ jẹ́. Ẹ̀yin náà gbọ́ náà ọ̀rọ̀ rẹ̀, ó ní ọ̀sà séun fáìmọye oṣù, fáìmọye ọdún sẹ́yìn náà tó wá gbé ọ̀sà ni. Ẹ má kó bá mi o, ẹ jẹun o. Ẹ̀rù ń yọ mí bà bí mo bá rántí ọjọ́ àti rọ̀run. Mo bá dé oyè àbẹ̀fẹ́ Olúgbénga Adéwùsì lọ́kọ, ẹ̀rù màmá màmá ń yọ mí bà o bí mo bá rántí ọjọ́ àti sùn o. Ákèmí nìkan ní yàrá, gbogbo ayé àrèlé, ìwà mi á bá mi dé sàré òkú o, owó àtọmọ ò lè bá mi lọ, á lọ láàrú lóòótọ́. Ògògó nìkan wọ́n kì bọ̀lẹ̀, ọmọ kúlódò, wọ́n rọ́yè pẹ̀lẹ́ lórí, kò sólólùfẹ́ tó pé ẹ dákun torí Ọlọ́run, ẹ dáwọ́ sọ́fẹ̀ dúró, ẹ jẹ́ ń bọ́ bẹ̀ kẹ́ ẹ rọ́yè pẹ̀lẹ́ mi náà lórí mọ́ bẹ́ẹ̀. Kò sí béèyàn bọ́ bẹ̀, wọ́n yọ jáde padà. Onílé relé, Ògògó wà ń bẹ̀, Ògògó wà ń bẹ̀. So how are the people left behind feeling right now? May God strengthen the family, friends, colleagues, and everyone whose heart is heavy with this loss. Let us remember them in our prayers. I honestly never, never wanted to bring this on board.
But I cannot keep quiet because Taiwo Hassan Ogogo Kulodo was not just an actor to me. Honestly, he was a mentor, a father, a builder, a role model, and one of my favorite actors. And when I say favorite, I mean every word of it. Your impact was felt. Your craft spoke. Màmá tí mo lájọ sọ̀rọ̀ lónìí, ó ní Ògògó sì mọ heart bí ẹni pé nǹkan yẹn ṣẹlẹ̀ real life. And that was the truth. Nothing but the truth. Acting yẹn ó máa jẹ́ kí acting ó wù ọ́ with that simplicity, yóò máa deliver lẹ́yọ̀ kọ̀ọ̀kan. You will fall in love. Your presence mattered and sense of fashion and action and undeniable. Kò fẹ́ action pọ̀ bí Ògògó náà o. What are you talking about? And you talk of man of action. You see Ògògó látòkè délẹ̀ tán bá sọ pé ọmọ kí ló ṣe network yìí? Ògògó wọn ń sọ. So sleep peacefully, sleep peacefully, bá mi. May your soul rest in perfect peace and may God grant your family the strength to bear this irreplaceable loss. Rest in peace, Taiwo Hassan Ògògó Kúlódò. Ẹnìkan ńlọkọ ránṣẹ́ bẹ́ẹ̀. Alright, mo mọ̀ pé yìí náà ó ṣeé ṣe kẹ́ ẹ bá fídíò yìí pàdé. Ìkan nínú àwọn fídíò tí Taiwo Hassan Ògògó, Alhaji Yinka Quadri, Kurama Tẹ̀tẹ̀ àti Délé Òdúlé tí wọ́n ti jọ dúró ńgbà tí wọ́n lọ visit film village ọ̀gá Délé Òdúlé.
Àwọn brothers of everybody.
Kí ló ń ṣe wọ́n? Ṣé mi tó dàgbà jù láàrin wa? Orí àwọn bọ̀dá mi.
Òwò ẹ bí Délé Òdúlé ṣe ń sọ̀rọ̀, kí ló ń ṣẹ̀yìn? Ẹ fẹ́ mẹ́ni tó dàgbà jù láàrin wa ni? Orí àwọn bọ̀dá mi ò pé bí ẹni pé wọ́n jù lọ láìmọye ọdún.
Wọn ò ní máa fi mí pa báyìí. Ọjọ́ mélòó ló
Ògògó nìyẹn.
Gbogbo yín ilẹ̀ kéré sí wa.
Ẹ̀yin náà dàgbà o.
Tá ẹ bá jẹ́.
Ọmọ tí ṣẹgbọ́n àbúrò tó lọ sin òkú ẹ̀gbọ́n ẹ̀ ní òwò, ó má burú ẹ̀ dání. Kí ló ń tà láti sọ fún ọ?
Bá ṣe sìnkú èyí.
Nípa sọ́ọ̀dà òun mọ̀ ẹni tó dúró yìí, ẹ̀gbọ́n mi ni.
Ó dọ̀ Ìwọ ọjọ́.
Right?
Òde ni.
Yínká Quadri ló náwó sí yẹn o.
Mo fi iṣẹ́ gbé ilé 23 good days ni mo fi ju báyìí lọ.
Ògògó ní 23 good days ni mo fi ju báyìí lọ. 23 good days. Now, lánàá fídíò kan resurface, àbọ̀ surface ní ẹ̀yìn grammarian lórí ìtàkùn ayélujára nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Ògògó, Alhaji Taiwo Hassan Ògògó, ṣe pẹ̀lú sọ̀rọ̀sọ̀rọ̀ kan níbi tí wọ́n ti sọ̀rọ̀ nípa bí àìsàn wọn ṣe bẹ̀rẹ̀. Mo nígbàgbọ́ pé ẹ rí i nínú ẹ̀ ni wọ́n ti ṣàlàyé iye oṣù tí wọ́n tán fi bátù ọgbẹ́ inú, àìsàn ọgbẹ́ inú, báwọn ó ṣe máa po ẹ̀jẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Meanwhile, lọ́pọ̀lọpọ̀ ọgbà bẹ́ẹ̀ èèyàn bá ń wúkọ́ tí bá ń po ẹ̀jẹ̀, àwọn èèyàn sọ wípé àṣàsí ni wọ́n á ní wọ́n fún ní nǹkan jẹ ni. Medically, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́dá ó fi po ẹ̀jẹ̀. Kó lè wà on record, ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu Alhaji Taiwo Hassan Ògògó fúnra lára wọn.
Mi ò mu sìgá, mi ò mu gbó.
Ẹ gbọ́, mi ò mu sìgá, mi ò mu gbó. Onítàn bá fò ní ọtí ẹyọ kan, ẹ gbọ́rọ̀.
In fact, àwọn tó ń mọ̀ mi, tí n bá gba ìgò ọtí kan báyìí, ìgò Schweppes méjì máa wà lẹ́gbẹ̀ẹ́ tí mo máa fi mix ẹ̀. Orí ẹ̀kan yẹn náà máa wà tílẹ̀ máa fi mọ́.
Kí ni ọtí ń ṣe lára kókò intoxicate ẹ̀ ṣe mọ̀ ká kí ara yá láàrin èèyàn tí ìbámu náà rárá kò ṣe nǹkan kan, ṣe nǹkan kan. Location kan mo lọ lọ́jọ́ náà lọ́hùn-ún, mo ṣàkọrí pé nǹkan kan mú mi níbí báyìí, ó mú mi lẹ́yìn ní àdé báyìí. Pàtó wọn fi pé nǹkan bí ìṣẹ́jú 5 mi ò feel comfortable mọ́. Tí ọ̀sà ti jẹ nínú gbogbo kíní ẹ̀ náà wò like, ah, this is cool.
Ẹ gbọ́, gbogbo ibi tí ọ̀sà ti jẹ nínú gbogbo kinní ẹ̀ ni wọ́n wò báyìí. Ọ̀sà ti jẹ, ìfun ló máa ń ṣiṣẹ́ pẹ̀lú.
Ní ọ̀sà mi ní wọn láwọn kan ò ní máa lò mọ́ náà, èmi kan máa ń tí bá ti ní malaria díẹ̀, máa ní kí n kàn lo alábòkun àtọ̀sán wẹ̀wọ́ ní à ní dókítà bá ká ọmọ ìgbà ẹ̀yin lẹ kó bára yín o.
Ló ti ṣẹlẹ̀ gan leléyìí.
Wow, wọ́n ní tí nǹkan bá ṣe òun, kí lòun máa ń lò? Bóun bá ń ṣe ibà, òun ó mú ọsàn wẹ́wẹ́ àtàlábùkún. Dókítà fi gbé ta aláàjì, ẹ̀yin lẹ kó bára yín gan pẹ̀lú àwọn nǹkan tẹ̀ ń jẹ àti tẹ̀ ń mu. Níbi tí jẹjẹrẹ ti ráǹfààní àti wọlé nù, torí pé ọgbẹ́ inú fúnra lára ẹ̀ ó ti níbi tó nǹkan ti jẹ. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé bẹ́gbò bá ń bẹ lẹ́sẹ̀ elégbò, tí ìsín bá ń wọ̀ ọ́, wọ́n á máa ń pe kinní kan ní tetanus. Bí nǹkan míì bá ń wọ̀ ọ́, èyí ó tún nǹkan míì ó tún ṣèyàn láti bí egbò tó mú yàn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tí wọ́n ń pè ní ulcer. Mo gbá research nípa ulcer, wọ́n jẹ́ kó yé wa wípé ulcer ò kì í dúró sí àbí nípa ọgbẹ́ inú àbí nípa jẹjẹrẹ. Nǹkan fẹ́ ká máa lákọ̀ọ́ mọ́ lórí ni ìyẹn cancer. Ìwádìí jẹ́ ó yé wa wípé kì í dúró sójú kan. Níbi tó ti bẹ̀rẹ̀ ńlẹ́ kàn máa fi pè é. Bó bá jẹ́ lungs ni, ẹ pé ulcer of the lungs tàbí cancer of the lung. Tó bá jẹ́ liver ni ńlẹ́ fi pè é. Ṣùgbọ́n lè kúrò ní liver kó lọ sí lung, ó lè kúrò ní lung kó wá sí liver, ó lè kúrò ńbẹ̀ kó tún lọ bòmíì, kó tún lọ kidney. Ṣùgbọ́n bí tó ti bẹ̀rẹ̀ ló kọ tẹ́ fi máa pè é.
Ọ̀sán ẹ̀wẹ̀kẹ̀ ó ní ọ̀sán yẹn ti wà lára yín bọ̀, gbogbo nǹkan tẹ́ ń lò sí malaria ṣe yìí, òun ló da gbogbo èṣù ilẹ̀ pátápátá. Ẹ sà máa lò like almost 6-7 years lórí ààrẹ tá à ń sọ yìí.
Ọdún 7.
Tí
6-7 years lórí àárẹ̀ tá à ń sọ yìí. Ẹni ó bá rí Ògògó lọ́dún náà lọ́hùn-ún, majority ò nígbàgbọ́ wípé ọ̀tọ̀ ní nǹkan tó ṣe é. Àrùn ìbálòpọ̀ ni wọ́n rò pé Ògògó ní nígbà náà. Ògògó wà forced láti sọ̀rọ̀ ọ̀ta. Àwọn tó bá màsìkò gbà náà can testify to it ń pẹ́ àkàndọ̀rọ̀ Awíkonko máa ti ń sọ. Ńgbà tí Ògògó máa kúrò nínú àìsàn yẹn, ojú ti sọ̀kalẹ̀, arẹwà ọmọkùnrin ti di jọ́gọ́lọ́. Àsìkò tó Ògògó wá jẹ́bò nìkú ló ń dé. Ó máa ń sọ categorically pé ó lárùn ìbálòpọ̀ o. Àwọn èèyàn ó tún máa yín mú náà ní àmì pé kò sí social media, ó lárùn ìbálòpọ̀ wọn tán rẹ̀. Ńgbà tọmọkùnrin jẹ́bò padà, everybody kọ̀rọ̀ wọn jẹ. Àṣé ọ̀sà ni lóòótọ́.
Bá máa
Odidi ọdún 7.
Títí títí tí màá máa bí ẹ̀jẹ̀ ni. For good 7 months, orí ìjókòó ni mo ti ń kírun.
Kò lè dọ̀bálẹ̀, kò lè dorí kodò kírun.
Allahu Akbar.
Ìwọ rò pé ó ti tán. Ibi tó gbé worst dé, eyín tí mo ṣe bọ̀ láti Mẹ́kà, removable eyín ni.
Lásìkò àìsàn yẹn, lo and behold, before the sickness, ẹ̀yin tẹ́ ẹ bá rántí ńgbà náà, ẹ mọ̀ bá mi rántí, Ògògó ni poster boy Ìdúmọ̀tà. Ìdúmọ̀tà nílé movie lọ́dún náà. Ní gbogbo ìgbà yẹn, Ìdúmọ̀tà náà ti ń ta fíìmù. Ìdúmọ̀tà lẹ́ẹ̀tì lọ kó fíìmù. Apart from pé mi wà nínú tíátà, mo wà nínú ANTP nígbà yẹn, mo tún wà nínú video club.
Mo tún ṣe video club. Fíìmù tí Ògògó ọba ti sí ń bẹ̀ á ní ra o, torí àwọn èèyàn ní gbà lọ́wọ́, àwọn ò ní wò ó. Ògògó ni poster boy ní Ìdúmọ̀tà. Yínká Quadri ò kí ń jowó ẹ̀, Délé Òdúlé ò kí ń jowó ẹ̀. Wọ́n rálé ràǹdí ara wọn, wọ́n support ara wọn. Ńgbà tára Ògògó yá tán, àwọn Yínká Quadri, Délé Òdúlé, we always ask you for role for Ògògó. Níbi tí ìfẹ́ ọ̀hún jinlẹ̀ dé, tí èèyàn kan kò lè ráàrin wọn, kò túmọ̀ sí pé wọn ò ní bára wọn jà o. Wọ́n ń jàjà fẹ́. Wọ́n ó béèrè role fógògó bẹ́ẹ̀ bá pè wọ́n sí location tó Gògó fi integrate sínú tíátà padà, kó tún tó rẹ́sẹ̀ wálẹ̀ padà. Lóòótọ́ làpá ò dàbí ojú ara mọ́, torí pé kó tó dìgbà náà, ọ̀pọ̀lọpọ̀ òṣèré orí ìtàgé tó kéré ńgbà náà ló ti dìde. Ṣùgbọ́n torí pé àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ pé 20 ọdún tí wọ́n bá tilẹ̀kùn, ìjọ́kíjọ́ tán bá tún ṣílẹ̀kùn wọn jáde padà, wọn ó tún tàjọ anybody lọ. Ǹbẹ̀ rántí Ibrahim Chatta, ó sọ ńgbà kan tóun bá ti péye ọdún báyìí, òun ò ṣe sinimá mọ́. Ẹ̀bẹ̀ pọ̀ ní ẹlẹ́bẹ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bẹ̀, dákun, máa ṣe, máa bá wa háàtì, máa háàtì, afẹ́ máa rí ọ afẹ́. Ńgbà tí ẹ̀bùn wà ní o, bí èèyàn lásán bá dánrú ẹ̀ wò, ọjà ọ̀tàn gbá ẹ̀. Ibrahim Chatta is one of those people tó lè sọ pé mo fi iye ọdún kan lẹ̀, wọn ò háàtì mọ́, wọn ò tún padà háàtì tó bá yá. Is somebody like Guardiola. Guardiola coach Barcelona, ó gba 14 trophies within 4 years. Wọ́n ní kó tẹ̀síwájú, ó ní no, ó ní, "I am exhausted, I want to have a sabbatical." Gbogbo club ní ń pè máa ń bọ, àfọ̀n iye báyìí, àsan iye báyìí fún ọ, wọ tí ẹ béèrè iye tó bá wù ọ, àfọ̀n black check. Ó ní rọ, òun fẹ́ sinmi ní sẹ́ẹ̀. Ó lọ sinmi lọ́dún kan. Àbájáde ìsinmi, ó gba Germany lọ, ó lọ coach Bayern Munich. Kò rí Champions League gbá ń bẹ̀, ṣùgbọ́n ó gba league fún wa kó tó kú. Kí ló ṣe network báyìí torí Ọlọ́run? So ẹja gbọ́rọ̀ Ògògó tán.
Tó máa ń yọ, máa ń yọ, kò sẹ́ni tó wọ́n ya stars báyìí. Ó máa ń mú àwọn èèyàn kan lọ ṣe ni jẹ́ ọkọ̀ mú kan tí ẹ̀ ọ̀hún yọ kéèyàn bá mú un dání báyìí níwájú ilé mi, mo dẹ̀ díjú báyìí sọnù.
Ọsọ yìí mọ́kànù. Alright, irú èèyàn wo lògògó? Àpilẹ̀kọ kan náà rèé, The Mark of a True Father. Beyond the screen, Alhaji Taiwo Hassan Ogogo was his children's greatest hero. Àtàwọn ọmọ ẹ̀, wọ́n máa ṣe bí baby, wọ́n máa ṣe bí ọmọ kéékèèké. They say a man's truest legacy is not the wealth he leaves behind or even the trophies on his behalf. It is the depth of love in the hearts of his children. Àwa bàbá, ẹ jẹ́ ká máa sún máwọn ọmọ wa, ẹ jẹ́ máa bá àwọn ọmọ wa ṣeré. Ẹ má jẹ́ káwọn ìyàwó wọ́n sọ wá di ẹkùn tágìrìgì gbére ẹ̀ níjà. Òde kẹrù ọbẹ̀ lẹ́rù, òde káwọn ọmọ ọmọ gbọ̀n jìnnìjìnnì. Ẹ jẹ́ ayọ̀ eléyìí kúrò nínú oríkì àwa bàbá. Play with your children. Béèrè tí wọ́n kọ́ léèwé, béèrè tí wọ́n jẹ, béèrè pé tí wọ́n ti jẹun. Mú wọn wá sọ́dọ̀, gbé wọn lẹ́sẹ̀ tán bá kéré. Irú bàbá bẹ́ẹ̀ lògògó. Àwọn ọmọ ẹ ti dàgbà, ṣùgbọ́n still ì máa ń ṣe wọ́n bíi baby ni, yóò sì máa wú ọ lórí. So, in Nollywood and millions of fans mourn the passing of the iconic Alhaji Taiwo Hassan, affectionately known as Ogogo. Our focus here shifts to the beautiful unbroken bond he shares either on our television screens, but to his children, Lolade, Ibrahim, Halima, Lima, and Kira, he was simply daddy. He present, fiercely protective, And deeply loving anchor who poured his absolute best into raising children. The profound grief and absolute dedication shown by his daughters and son during his final days didn't happen by accident. It was the harvest of a lifetime of deliberate, unconditional fatherly love. He didn't just provide. Torí majority nínú wa, a nígbàgbọ́ pé kákan ṣiṣẹ́ owó ni, kákan pèsè owó ni. Mo ti ránjẹ sílé fún wọn, n tún wàhálà wọn, mo sanwó aṣọ, mo sanwó school wọn, mo raṣọ sí wọn lọ́rùn. Ẹ wo, ẹ jẹ́ kí màmá ọmọ ṣe dákun, torí Ọlọ́run, gbèfẹ́ rẹ sáwọn ọmọ rẹ lọ́kàn. It was the harvest of a lifetime, a deliberate and unconditional fatherly love. He didn't just provide, he listened, he monitored, he mentored, and he stood as their biggest cheerleader. He taught them humility. Àwọn ọmọ yẹn ní respect kú, respect and unity, virtues that shone brightly as they stood firmly by his side until his last, very last breath. Ìyàwó méjì l'Alhaji Taiwo Hassan Ògògó ní. Kọ́ wàá lè mọ̀ pé ọmọ ìyàwó rẹ̀, ọmọ ìyáálé rẹ̀, ìyáálé according, ó bímọ méjì. Alright, here we believe in celebrating our legends, not just for their art, but for the beautiful humanity they brought to our world. Ogogo didn't just act out of fatherhood on screen, he lived it perfectly in his own home. Thank you, Baba, for showing the world that it truly means what it truly means to be a loving father. The devotion of your children is the ultimate proof that you ran a glorious race. Our hearts and prayers continue to be with the Taiwo Hassan family. Your father's crown of love will never fade. Yẹ́rì pé mi náà sọ bẹ́ẹ̀ pé àwọn ọmọ yẹn, ogun ńlá ni. Now, ẹ já sọ̀rọ̀ díẹ̀ nípa first wife Ògògó, Madam Àjọkẹ́ Taiwo. There is something unique about this man. Being a devoted Muslim, do you know pé Christian ìyàwó ẹ̀ àkọ́kọ́? Alhaji Taiwo Hassan practice Islamic religion, ìyàwó ẹ̀ practice Christianity. Ẹ̀sìn kan ò dí kan lọ́wọ́. Ògògó ọ̀dẹ̀ ever force ìyàwó ẹ̀ pé kó wá sí Islam rèé. Àwọn àfáà kan sọ bẹ́ẹ̀ pé ǹtọ́ bá mú ọ tó fi ń ṣe Islam, tíyàwó rẹ̀ wá ń ṣe kiri yó, inú náà nílé rẹ̀. Ìmí gan lè sọ pé ó yẹ kán pọ̀ ni. Níbi tí wọ́n sínwó dé, ó lè pẹ́ ó yẹ kán pọ̀ ni. So Alhaji Taiwo Hassan tí gbogbo èèyàn fẹ́ràn lélẹ́yìí, ó ń ṣe mùsùlùmí jẹ́jẹ́, ìyàwó ẹ̀ ń ṣẹ̀sìn Christian jẹ́jẹ́. Ìyá Jésù gan ni wọ́n ń pè ìyàwó ẹ̀, kì í ṣe pé ń yọ ọ́ sí lábẹ́lẹ̀ o, ìyá Jésù wọ́n ń pè é. Àjọkẹ́ Taiwo, the woman known as Ìyá Jésù. Àjọkẹ́ Taiwo is the first wife of the late Nollywood veteran Taiwo Hassan, popularly known by his stage name Ogogo, one of the Yoruba cinema's most recognizable actors, whose death on August 23, 2026, following a battle with stage 4 cancer, has drawn tributes from across the Nigeria entertainment industry. Affectionately known within a community as Iya Jesu, a nickname reflecting her devout Christian faith. Ajoke's marriage to Ogogo crossed a religious line that many Nigerian couples navigate with quiet care. While Ogogo remained a devout Muslim throughout his life and career, Ajoke practiced Christianity, with the couple maintaining their individual faiths within their household rather than either partner converting to match the other. A domestic arrangement that speaks to a broader, often unremarked upon reality of interfaith family life across Yoruba land. Together, Ajoke and Ogogo raised two daughters, Alima Taiwo and Shakira Taiwo, whose names themselves carry the blended religious and cultural identity of their upbringing. Ogogo will later marry a second wife as well, A family structure not uncommon within certain Nigeria cultural and religious context, particularly among the devout Muslim households of his generation. Mẹ́lọ̀ Ọlọ́run wí lọ́rọ̀ àwọn Mùsùlùmí, mẹ́lọ̀ Ọlọ́run wí lọ́rọ̀ àwọn Christian náà. Àwọn ìgbàlódé pásítọ̀ ń ló dojú gbogbo ẹ̀rú ní ọkọ kan, aya kan. Wọn ò wá là á fún wọn pé ẹni tí ó bá ṣe alàgbà àbẹ̀ni tí ó bá jóye díkìn ni wọ́n ní kó fẹ́ ìyàwó kan, kó lọ́kọ kan. Kì í ṣe gbogbo ayé. Olùdásílẹ̀ chọ́ọ̀chì ń bàbá mi, ìyàwó mẹ́sàn-án ló ní, mọ́ mi ni ìyàwó tó kéré jù. Ìwọ náà wá imagine ká ní wọn ò bí mi ayé kẹ́ ẹ̀ ní mẹ́tí ń jáwé kónkó, ká ní wọn ò bí mi sáyé. Bá mi ti lé lọ́mọ 80 ọdún kan tó bí mi, èmi rèé o, ń lọ jẹ́ kí gbogbo ojú ó tètè funfun o. N táwọn ọmọ Ọ̀yọ́ kan fi máa ń bú mi nu, tó ti kékeré darúgbó kò majority wọn ò sì dáa tó mi. Bá a bá jọ dúró lójúkojú, majority wọn ò lè dúró bí tí n bá dúró sí. Irùngbọ̀n funfun, irun orí funfun, ń bọ̀ jẹ́ pọ̀ ọmọ arúgbó ni mí, ọmọ àfarúgbó ara bí. So, beyond the details, Ajoke Taiwo has largely remained outside the public eye, in contrast to her husband, who spent over 4 decades as one of the most visible faces of Yoruba language Nollywood, appearing in landmark films from Blow in the 1990s through to Anikulapo in more recent years. Much of what is publicly known about her life comes filtered through profiles and tributes centered on her husband's career rather than independent coverage of her own. A tribute continued to pour in following Ogogo's passing. Ajoke Taiwo's role as one of the family members closest to him throughout his decades in the industry remains a quiet but significant part of the actor's personal story. Now, ọ̀rọ̀ wa lògògó sọ kàn yìí. Gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ọmọ Alhaji Taiwo Hassan Ògògó ṣe fi ìta, ó screenshot WhatsApp message wọn àti bàbá ẹ̀, níbi tí bàbá ẹ̀ ti sọ pé, "Don't cry." Ògògó ni mo gbọ́ pé òun sunkún. Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ń sunkún, ẹ máa jẹ́ kí ìbànújẹ́ ó kún ọkàn mi. Ṣé ẹ nígbàgbọ́ nínú Ọlọ́run Allah ni? Tẹ́ ẹ bá nígbàgbọ́, kò sí nǹkan kan tí yóò ṣe mí. Ní tí wọ́n ń pè ní akínnu, ní tí wọ́n ń pè ní babanu. Ibẹ̀ láti máa ń lo òwe gbàmígbàmí ọ̀yàgbà, ẹranko wúworú ń lé mi bọ̀kọ̀ yọmọ ọdẹ. Ó ń fi àwọn ọmọ ẹ̀ lọ́kàn balẹ̀. Ẹja gbọ́. One of the daughters of veteran Yoruba actor Taiwo Hassan, popularly known as Ogogo, Kira Taiwo, has shared an emotional message she exchanged with her father before his death. Kira shared the message on an Instagram story on Monday, following the actor's death on Sunday at the age of 66. The conversation, dated July 26, showed Ogogo reassuring his daughter and urging her to remain strong. In the exchange, Ogogo told Kira that seeing her and her sisters smile gave him strength while urging her not to cry. He said, and I quote, he wrote, and I quote, "How are you? I heard you are crying. Seeing you and your sister smile is making me strong. If you cry, it will make me sad and I will start to think." Ń máa ronú, ń máa ronú condition tí mo fi ń sí. The actor, who was Muslim, further encouraged his daughter to trust in Allah, written, and I am strong. Happened to me.
Inshallah. If you do, then don't cry, my princess. So ngbà tí Kíra ń dábàá bẹ́ẹ̀ ló ní, "Daddy, I'm not crying o. Don't mind Halima. I trust in Allah, sir. I love you very much." Ògògó dẹ̀ dá lóhùn, "Love you too, my princess." So ilé ayé, ilé asán, ilé ayé òmúlẹ̀ mọ́fo, ilé ayé ilé yìí kì í ṣe àwa lọ o. Gbogbo ẹni ó wálé ayé ní ọ̀lọ́ alákejì o. Gbogbo àtàrí tí ń wọ̀run mọ̀nà ní ọ̀wọ́lẹ̀ sùn o. So gbogbo ọmọ kóòtù òjíire bí nílé lóko lódò lẹ́yìn odi, akó ara fẹ́ra o, akó àsẹ̀yìndè yẹn wa tó lọ, a ní fi irú ẹ̀ gbá lágbára Ọlọ́run. Ẹ ní fi kú sí gbòòrè yín o, àwa náà ò ní fi màtín ìgbà tiwa o. Láwíkóńkó TV lórí YouTube, ẹ rè wo fídíò ewì tí mo fi ṣe tribute fún olóògbé Alhaji Taiwo Babatunde Hasan Ògògó ọmọ Kúlódò, ọmọ wọn nílùú Ìlàró ní Yewa. Àánú Olódùmarè ní fi wọ́n sílẹ̀ o. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Television, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bákan náà, ẹ máa bá ń wo Onídèmọdè Game Show. Mo ti upload another episode sí Awikonko TV. Kọ̀nà ní nǹkan kan fún ìgbélárugẹ èdè àti àṣà Yorùbá ni, for the preservation of Yorùbá language, culture, heritage and traditions. Kò sẹ́ni mo rí sẹ́yà. Àánú Olódùmarè ní fi ẹni nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sẹ́jà sọ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Gbogbo ẹ̀yin tẹ́ ra sticker fún mi pátápátá, iná ò ní tán wo yín o. Ẹ̀ ní jẹgun kẹ́yìn ẹran, ikú ò ní pa yín, àìsàn ò ní ṣe yín, ẹ̀ ní di àròkiri yàn tó kù lágbára Ọlọ́run. God bless you. Oorun ayọ̀ lásùn o, àní tójú òun dojú kú. I love you all. Bye gàrí o. Hey, my brother. Mo rí bẹ́ẹ̀. Hmm? Ah, kò ì close lóòótọ́, kí ló dé? Why you no close? Ah. Kí ló dé tí ò close o? Mo ti wà online, ó ti wà online o. Ah. Kí ló dé? Ọ̀nà.
A ò ní rí jù báyìí lọ lórí ètò yìí. Ó dàbọ̀.